Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Distinguished ladies and gentlemen, would like to inform you that this event is being recorded and it will be aired on television, just to crave your indulgence. Also, would like to also let you know that it is running live on social media platforms.
Funke Etti, my brother, the very handsome Robson, Kemi Korede, Kiton Bukola, Shieno, Mo Bella, the one that belongs to me, you will have been hearing, I am the owner, I am the owner. Èmi ni the owner o. Mercy Aigbe, how are you, my darling? Èmi ni, no, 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 no. Tí David fowó ìránṣẹ́, èmi ni the owner báyìí. Aisha Raji, Sisi Moyinoluwa, how are you today? So we're about to start. We'll be inviting all our artists. Come forward where you are. Come forward, come forward. We'll be inviting all our celebrity performers to please come thrill us for a couple of minutes. My name is Gbenga Adewale, the first performer of the GCON, the Grand Comedian of Nigeria. And I want to put on record again that I am an orphan. Orphan ni mí. Ah, ibi tó wó ti máa wá. I have Wema Bank accounts. I have GT. I have Sterling. I even have Societe Generale. Serious. I have Intercontinental Bank. Any account you want to transfer to, let me know. I work with two beautiful women today. One I'll be getting married to on the 32nd of December. The other one, I've not given me date yet. My brother Samson Okoyemi, please get ready. All men on stage. And we want to do some recognitions.
Thank you very much, sir. Incoming husband for 2023. Ó tí ì sanwó orí o.
Tí Davido bá ti transfer owó ẹ, màá sanwó ẹ, má worry.
Orí ti Davido pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ mọ̀ ọmọ òkú ọ̀run ni mí, wọ́n lè lóun ló ṣàánú àwọn ọmọ òkú ọ̀run báyìí. I'm an mi kẹ́ ṣe orphan, I'm an orphanage.
Èèbó yìí náà ni nǹkan tó sọ ní èèbó pé Ẹni tó bá gbéyàwó níyàwó wá, tí kámẹ́rà bá ti déwájú yín, ẹ dọ́ọ̀jì o, ẹ dákun o. Gbogbo nǹkan tá à ń ṣe nígbà yìí lónìí yóò jáde lórí social media. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe ní má mọ̀ láyé àtijọ́ nìyẹn. Ẹ tó bá gbéyàwó níyàwó wá, tó bá ti bọ̀ lẹ́gbẹ̀ẹ́ báyìí, ó ṣe kí ni jápa. Once again, please make sure you're sitting on the table allocated to you, my sister.
Mi ò gbọ́dọ̀ jábọ́, ẹlẹ́dàá mi ó dìyẹ mú, bàbá ó dìyẹ mú, ẹlẹ́dàá mi ó dìyẹ mú. Mi ò gbọ́dọ̀ jábọ́, mo wá dúpẹ́ oore àná, bàbá mo dúpẹ́ o. Mo wá dúpẹ́ oore ní, bàbá mo dúpẹ́ o. Mo tún dúpẹ́ oore ọ̀la o, bàbá mo dúpẹ́ o.
The next party I'm going to have will be an online party. We'll put my account there. They will be sending money, but they will be eating their own food.
You are money. Ladies and
Are ready, or celebrators like they call them in some parts of the world. Yes, find out if they're ready and we get the party started. Come on.
It'd be great if we can get a thumbs up to know
Alhaja Aziza Oluwade, the Governor General of Omade Oodua Worldwide Sisters, Alhaja Riskat Onifade, and the Treasurer of Omade Oodua Worldwide Sisters. I recognize every one of you. President is right here in our midst, and I recognize you once again. Alhaja Chief Rukayat Fademi Balogun, I recognize you and I shall continue to be well with you. Put your hands together for yourselves. We are very happy to have you. Orí skinny ni máa ń pè é tẹ́lẹ̀. Ó ti di ìrọ̀lú. Ó ti jẹun sókè. Adéwọlé ti jẹ, ó ti bọ́ ẹ, ó ti yó. Ah, ah, ah. Ọmọ bá kò sọ́kọ́ nìyí. Adídèmí. Ọlá kò sọ́kọ́. Bídèmí kò sọ́kọ́ ń kọ́. Mo ti rí bàbá Jídé, Prince Jídé.
Sola Kosoko, how are you doing? How is that young man? No, Prince Jide Kosoko. A jọ lọ secondary school ni. Please bá mi kí wọn tó bá délé. O ṣé gan bíbí mi, o ṣé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.